Àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sétí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Gbajúgbajà olórin ọ̀kan lára àwọn ọmọ Fẹlá ló ti sọ di mímọ̀ pé ààrẹ Tinubu kọ́ ní ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà. Àtíkù Abubakar ló ti pagi ìkìlọ̀ fún àjọ elétò ìdìbò INEC nípa ti ètò ìdìbò tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Lórí ọ̀rọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ tí wọ́n fẹ́ dá sílẹ̀, wọ́n ní wọ́n ti fi ọjọ́ kún ọjọ́ èyí tí wọ́n yóò máa tẹ́ pẹpẹ àbádòfin náà. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ni ó ti mú ẹni tó ti fìgbà kan rí jẹ́ adarí gbogbogbò fún àjọ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS gẹ́gẹ́ bí igbákejì ẹ̀ fún ètò ìdìbò ọdún 2027. Àjọ tó ń rí sí oògùn àti ohun tó ní ṣe pẹ̀lú oúnjẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, NAFDAC, náà ti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá láti rí i pé wọ́n finá mọ́ àwọn ènìyàn tí wọ́n ń ta ọtí inú ọ̀rá. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù obìnrin fún orílẹ̀-èdè Nàìjíríà, Paranoze, ni ó ti sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n nílò akọ́nimọ̀ọ́gbá èyí tí ó mọ iṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹnìkan tó jẹ́ gbajúgbajà olórin tí ó tún jẹ́ ọmọ olóògbé Fẹlá, Fẹ́mi Kútì, ni ó ti sọ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kọ́ ní ìṣòro gbòógì tí orílẹ̀-èdè Nàìjíríà ń kojú, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà òun ni ìwà àjẹbánu, gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé tí orílẹ̀-èdè Nàìjíríà bá ní ẹ̀ka ètò ìdájọ́ èyí tí ó dára ní, ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò ní díje dupò fún ipò àṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà ní ìgbà àkọ́kọ́, pẹ̀lú oríṣiríṣi àwọn ẹ̀sùn èyí tí wọ́n ti fi kàn án. Ẹni tí ó sọ eléyìí di mímọ̀ níbi ètò kan níbẹ̀ ní Kútì ti sọ di mímọ̀ pé ìwà àjẹbánu lórílẹ̀-èdè Nàìjíríà ló ti gbilẹ̀ sí, èyí tí ó ti sọ àwọn nǹkan di nǹkan míì nípa ti ìwà adarí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní tí wọ́n bá rò wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà, kí ló dé tí àwọn ẹ̀ka ètò ìdájọ́ ò ti gbé igi dínà rẹ̀ láti má díje dupò ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àwọn ẹ̀sùn lọ́lọ́kan-ò-jọ̀kan tí wọ́n fi kàn án? Bákan náà ló sọ di mímọ̀ pé àwọn tá a bá ní àwọn obìnrin àti ọkùnrin tí wọ́n jẹ́ olótìtọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn nǹkan kan kò ní máa wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà, tó sì sọ di mímọ̀ pé ìwà àjẹbánu lórílẹ̀-èdè Nàìjíríà ni ó ti tó láti sọ ìrètí àwọn ọ̀dọ́ di nǹkan míì. Ẹni tó ti fìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà tó tún jẹ́ adíje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú ADC, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Atiku Abubakar, ni ó ti pagi ìkìlọ̀ fún àjọ elétò ìdìbò lórílẹ̀-èdè Nàìjíríà INEC, àwọn ẹ̀ṣọ́ aláàbò àti ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé kí wọ́n má ṣe ìwà màdàrú níbi ètò ìdìbò tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ níbi ètò kan tó wáyé ní ìlú Àbújá tó jẹ́ ti ẹgbẹ́ òṣèlú ADC, Àtíkù sọ di mímọ̀ pé ètò ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun ló jẹ́ bí ìdánwò fún ohun tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìdìbò ọdún 2027. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò ni wọ́n gbọ́dọ̀ ṣe ohun tí ó tọ́ àti ohun tí ó yẹ, wípé kò gbọ́dọ̀ jẹ́ ohun tí yóò máa yọrí sí ogun, tó sì sọ di mímọ̀ pé ètò ìdìbò ni ó jẹ́ èyí tí wọ́n gbọ́dọ̀ fi àyè gba àwọn olùdìbò láti fi èròǹgbà wọn hàn nípa ti ẹni tí wọ́n fẹ́ ní ipò náà. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìgbìmọ̀ iléeṣẹ́ ààrẹ tí ó ń ṣiṣẹ́ lórí àbádòfin ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ ni wọ́n ti sún ọjọ́ tí wọ́n fẹ́ tẹ́ pẹpẹ àbádòfin náà, wọ́n ti sún sí iwájú di ọjọ́ 21 oṣù kẹjọ ọdún tí a wà yìí ní dédé aago 5. Eléyìí ni ó wáyé láti inú àtẹ̀jáde kan tó wá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alága ìgbìmọ̀ náà, Fẹ́mi Gbàjàbíàmílà, ní àná òde yìí. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé àwọn gbọ́dọ̀ kàn sí àwọn èèyàn kan láti lè sọ di mímọ̀ pé kí àbádòfin náà di òfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ṣe fìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn sì fi ara jìn lórí ìlànà àti rí wípé ọlọ́pàá ìpínlẹ̀ ó wá sí ìmúṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ṣe fi ọ̀rọ̀ rẹ̀ léde, bákan náà ni ó fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn kankan wà tó jẹ́ pé wọ́n gbọ́dọ̀ ṣe àgbéyẹ̀wò rẹ̀, wọ́n sì gbọ́dọ̀ kàn sí àwọn èèyàn kan láti rí pé wọn ò rólé apá kan dápá kan sí nípa ti àbádòfin ọlọ́pàá ìpínlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé wípé ọjọ́ 3 oṣù kẹsàn-án ni wọ́n ti mú láti tẹ́ pẹpẹ àbádòfin náà síwájú ààrẹ Bọ́lá Ahmed Tinubu.
Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé tó jẹ́ adíje dupò ààrẹ lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú APM ni ó ti fi Ọjọ́bọ̀ Thursday àná kéde ẹni tó ti fìgbà kan rí jẹ́ adarí gbogbogbò fún àjọ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS, Lawal Daura, láti jẹ́ igbákejì rẹ̀ níbi ètò ìdìbò ọdún 2027. Mákindé, ẹni tí ó kéde eléyìí níbi ètò ìpàgọ́ ẹgbẹ́ òṣèlú APM tó wáyé ní ìpínlẹ̀ Bauchi. Lawal, ẹni tí ó rọ́pò Ibrahim Bala, ẹni tí wọ́n ti kọ́kọ́ kéde ṣáájú wípé yóò máa jẹ́ igbákejì gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ṣùgbọ́n ní báyìí wọ́n ti yí padà sí ẹlòmíì tó ti fìgbà kan rí jẹ́ adarí gbogbogbò ti àjọ DSS, nígbà tí wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ló sọ ọ́ dímọ̀ pé àwọn mú ẹni yìí látàrí àwọn nǹkan tí wọ́n fẹ́ gbé ṣe nípa ti ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ èyí tí ó sọ. Àjọ tó ń rí sí oúnjẹ àti oògùn lílò lórílẹ̀-èdè Nàìjíríà, NAFDAC, ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ti ń fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn lórí ọ̀nà àti gbé igi dínà àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú títà àwọn ọtí inú ọ̀rá àti inú ike kéékèèké fún ààbò ètò ìlera àwọn ará ìlú. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Olúṣèyí Babáṣèyí, òun ló sọ eléyìí di mímọ̀ nínú ọ̀rọ̀ tó fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X ní òní. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé adarí fún àjọ ti NAFDAC ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, Ọ̀gbẹ́ni Akínwálé Fágoróyè, ni ó ṣàbẹ̀wò sí ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, Bọ̀dé Ọ̀jájúní. Ibẹ̀ ni Fágoróyè ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ti gbìnàyà ìgbésẹ̀ yìí ní ìlú Abẹ́òkúta, tí àwọn yóò sì na ọwọ́ ìgbésẹ̀ náà lọ sí àwọn ẹ̀ka tó kù ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìgbésẹ̀ yìí ń wáyé láti rí pé wọ́n gbé igi dínà irúfẹ́ àwọn nǹkan wọ̀nyí èyí tí ó lè ṣe ìpalára fún àwọn ará ìlú, tí wọ́n sì ṣe àlàyé àwọn ìgbésẹ̀ tí wọ́n ti gbé sẹ́yìn àti ìpalára tí àwọn nǹkan wọ̀nyí máa gbé dání tí wọ́n bá kọ̀ láti tẹ̀síwájú. Ó wáá rọ gbogbo àwọn ènìyàn tí wọ́n pèsè irúfẹ́ nǹkan wọ̀nyí, tí wọ́n sì ń kó wọlé, tí wọ́n ṣe alágbàtà rẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n tẹ̀lé gbogbo àwọn àṣẹ àti ìlànà tí àjọ tó ń rí sí oúnjẹ àti oògùn lílò, NAFDAC, ní orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó ti fi gbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù obìnrin fún orílẹ̀-èdè Nàìjíríà, Desire Oparanozie, ni ó ti pè fún akọ́nimọ̀ọ́gbá tó kájú òṣùwọ̀n fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ni wọ́n fìdí rẹmi sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa látàrí bí wọ́n ṣe kọ̀ láti jáwé olúborí, èyí tó tún gbégi dínà àti lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Àwọn agbábọ́ọ̀lù bíi Thembi Kgatlana àti Jane ni wọ́n kọ́kọ́ léwájú fún orílẹ̀-èdè South Africa kó tó di wípé Christy Ucheibe dáyọ̀ kan padà fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà. Ìgbà àkọ́kọ́ rèé tí ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà wọn kò ní lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé èyí tí yóò máa wáyé ní orílẹ̀-èdè Brazil. Ní báyìí, Oparanozie ló ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n nílò akọ́nimọ̀ọ́gbá fún ipò náà. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúpọ̀ ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí ti gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ tún tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ tún wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.